Ìjọba náà la fẹ́ ṣe Nàìjíríà là ń practice. Ṣùgbọ́n àwọn táwa la fẹ́ ṣe ìjọba táwọn ìdílé yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ àwọn ológun fún wa, tó jẹ́ àwọn aníkàkí, àwọn military tí wọ́n ń ṣe nígbà náà tí ò da, àwọn náà tó ń bọ́ kákí kalẹ̀ náà wọ́n ń ṣe ìjọba alágbádá lé wa lórí.
Wọ́n ń ṣe nígbà
Àwọn náà ṣe ìsalágbádá ni òfin rí ṣe.
Tó túmọ̀ sí pé
Ó ní òfin jọra wọn. Á kàn ń pè lórúkọ democracy ni, ìwà tí wọ́n ń wí, ìwà military ni.
Military náà.
Kò jọra wọn.
A ní freedom.
A ní freedom láti sọ̀rọ̀, a ní freedom. Ẹni tó bá rìn, tó bá ìbá ní pé freedom of talk, tí bá sọ̀rọ̀ tó dáa sí, ó wà mí kan social media, ó wà mí kan pé ọmọ kan sọ̀rọ̀ tó dáa, ó wà mí, ó gbé mi. Tíyẹn bá wẹ̀wù tí ò da, a dẹ̀ ní freedom of talk. Tíyẹn bá rìnrìn tí ò da, ọlọ́pàá ó mú pé kí náà wọ́n suspect, wọn ní jẹ́ kó wí tẹnu rẹ̀ tó fi mú, tó fi lọ ti mọ́lé orí ẹsẹ̀ tí ó mọ̀ dí, wọ́n lọ tẹni náà mọ́lé. Ẹni tó ṣe olè ń bẹ́ tàwọn ní mọ́lé, wọ́n mọ́lé o, wọn ní mọ́lé. Ẹni tó ṣe irun kókó sórí tó ta, tó ṣe dreadlock, ọ̀nà wọn máa lé káàkiri. Àdèlà wà ní fún freedom of speak, freedom of movement, freedom of religion.